Ẹ o, àdáṣe ní ìhun mọ̀ bọ̀ gbọ́dọ̀ hún owó ni mo wá wá láàárọ̀ ìyá àlàáfíà torí rẹ̀ ni mo fi wá bọ̀ láàárọ̀ yìí o, kọ́ sàlàáfíà fún mi o.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o.
Gbogbo ẹni tó bá ti wá ara ẹnu omi mọ́jàró ni wọ́n o.
Àdúrà ọgbà o.
Mọ́jàró ni nìkọ̀ọ̀kan o.
Àdúrà ọgbà o.
Nǹkan èso mi o.
Àdúrà ọgbà o.
Ọ̀dọ̀wọ́ yín ẹ bá ní sẹ́ o. Iye máa já bá ní sẹ́ ìbà rẹ o. Àdáṣe ní ìhun mọ̀ bọ̀ gbọ́dọ̀. Ìjọba ní sí àwọn yóò lè dá sí. Ọ̀tẹ́ ẹ̀tẹ́ ààrẹ nìkan Ṣàngó ọlọ́lẹ́mí lọ gárà òkun. Iye máa já lọ́lá lọ́dọ̀ aṣọ rẹ̀ gbọ̀nà. Iye máa já tó bímọ líle Ṣàngó sì sílé. Olórí ọ̀fọ̀ ọmọ orí o. Àbí màmá sẹ́lẹ̀ iye máa já yé. Ó sá bàbá mi àrẹ̀mú ní ẹ̀ka odò. Dòkà lè gbọ́
Ọmọ tuntun Iyemọja.
Jẹ́ ilé jẹ́ lódò. Ó sá bàbá mi àrẹ̀mú ní ẹ̀ka odò.
Káyè gbọ́ ọmọ tuntun Iyemọja.
Èmi ọ̀dàdà
Kódò mọ́.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lára lè yàn bí ọmọ rẹ̀
Sí Iyemọja.
Yemọja mọ́ jókòó